Ẹ̀yin obìnrin, ẹ̀yin màmá lórílẹ̀‐èdè yìí, ó máa ń pọ̀ jù. Ìròyìn yẹn máa ń pọ̀ jù. Ẹ mọ̀ níṣẹ́ láti ṣe. Ìròyìn oríṣiríṣi pẹ̀lú àwọn ọkùnrin, àwọn ọkùnrin ẹ̀, bá a bá pè wọ́n ń wèrè, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n pè wọ́n ní wọ́n sínwín, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìròyìn yẹn kẹ̀dẹ̀ ń pọ̀ jù. Àwọn bàbá tẹ́ ẹ pè lọ́kọ yìí, tẹ́ ẹ bí àwọn ọmọ obìnrin fún, tí wọ́n sì ń ṣe wọ́n báṣubàṣu, ó kẹ̀dẹ̀ ń pọ̀ jù. Ẹ̀yin ìyá yìí, ẹ mọ̀ níṣẹ́ láti ṣe gan, nítorí àwọn bàbá tí ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ tí wọ́n ń bá àwọn ọmọ wọn ní àjọṣepọ̀ ni mò ń sọ o. Bẹ́ẹ̀ bá dákẹ́, tara yín á bá yín dákẹ́ ni o. Àwọn bàbá tá a lè sọrú tí ń bẹ nínú ọpọlọ wọn, ṣọpọlọ èèyàn ni àbí tẹran? Ṣé ẹlẹ́bọ ni wọ́n ní àbẹ́ni tó bẹ̀rù Olódùmarè? Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́kọ́, tẹ́ ẹ rí pé tí ẹ ò bá ti yín mu mọ́, tẹ́ ẹ sì bí àwọn ọmọ obìnrin fún un, ẹ kọ́ àwọn ọmọ yín obìnrin kò ń ṣàkáání ẹ o, tí wọn ò bá tí ì tójú bọ́, tí wọn ò pé ọmọ ọdún 18 o. Ẹ jèrè ọmọ o. Èṣù ti gbàjọba lọ́kàn àwọn bàbá bàbá ọ̀fọ̀dà rẹ̀ tẹ́ ẹ pè ní bàbá, tẹ́ ẹ pè lọ́kọ yìí o. Wọ́n ní ọ̀kan ọmọdé ni wèrè dì sí, ọkàn àwọn bàbá àwọn wèrè dì sí báyìí o, tí ń fáwọn ọmọ wọn lóyún. Èmi àtó ní ẹ gbádùn ọmọ òun. Èèwọ̀! Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ṣòfin tó gbógun tìrú ìwà yìí, bó tiẹ̀ jẹ́ pé ìdájọ́ rẹ̀ ò tí ì gbéwọ̀n tó lójú èmi. Bí ṣe ló yẹ ká máa fá kínní ń kú o, tàbí ká tọrùn wọn bokùn, tàbí ká tẹ̀yìn wọn bàgbá. Àmọ́ síbẹ̀, àwọn ìpínlẹ̀ míì ò tí ì ṣòfin. Ìkílẹ̀ yẹn aṣòfin ibẹ̀ ń ṣe, bóyá ìbá dínkù. Àwọn bàbá wèrè lọ bàbá yìí. Irú àwọn tó ń wúrú wà báyìí sí ọmọ bíbí inú wọn, ṣé wọn ò ní ṣerú ẹ̀ fáwọn ọmọbìnrin àdúgbò tí ń rán ní súùtì bisikíìtì? Ẹ̀yin ìyá, ẹ mọ̀ níṣẹ́ láti ṣe. Ṣé èyí tó ń ṣerú ẹ̀ fọmọ bíbí inú ẹ̀ ni ò ní ṣerú ẹ̀ fọmọ tíyàwó ẹ̀ gbé wá fẹ́ tó jóbìnrin káìsì? Ṣerú ẹ̀ ni ò ní ṣe fọmọ ẹ̀gbọ́n tàbọ́mọ àbúrò? Ẹ káwọn ọmọ yín obìnrin dání o. Ọlọ́run ọba yín tọ́ wọn o. Irú rẹ̀ ò ní kàgó sọ́dọ̀ yín o. Àmín ní kẹ́ ẹ ṣe. Bàbá rere ò pọ̀ ń ta mọ́ o. Àwọn bàbá tọpọlọ wọn ti yí sódì, àwọn bàbá wèrè, àwọn bàbá.